Wàá mọ́sàn kejì, wàá gé sí mẹ́rin, wàá fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Bó ṣe máa ṣe gbogbo ọsàn mẹ́rin. Ó ní kí ni reason? Mo nítorí pé tí àkọ́kọ́ bá kan, jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ó kan. Tí ó bá kan, ó jọ máa kíyèsí epo kan. Tó túmọ̀ sí pé àsìkò tó bá broke, jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ó broke.
Ẹ káàbọ̀ sórí ètò ìkànnì Wo TV náà la wà lórí ètò Ọmọ Oòduà, níbi tá a ti máa ń mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí ìṣe tiwa. Ẹ ti mọ̀ wípé bàbá ti sọ pé báyìí ni, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ bá ti débẹ̀. Tó a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o, a tún ti mú mi wá fún yín lónìí. Ẹ mọ̀ pálára ni wá, nítorí pé àrà kì í tán nílé alára. Àrà míì látúrè o. Ẹja lọ wò kẹ́yìn fúnra yín fojú ayọ̀ wò, kẹ́ ẹ fi ti ara yín gbọ́ ohun tí wọ́n ń wí níbẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bó bá ti yá yín, ó ti yá o, ẹ̀jẹ̀ àjọ lọ.
Mo gbọ́ wá sí ìkan lánàá, wọ́n ní kílé tí ànábì sọ pé wọn ò lè fẹ́yàwó lé ọmọ tòun, tó túmọ̀ sí pé ànábì fún ara ẹ̀gbọ́n ògbà kan fẹ́yàwó lọ́mọ tiẹ̀. Wọn àwọn mùsùlùmí dẹ̀ ń fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Wọn ò dẹ̀ pọ́n ní dandan fún wọn. Tó bá ti lè ṣe déédéé ni. Ẹ̀yà mi ń kéwù kan bẹ̀ yẹn tó bá kẹ́ ọ́.
Mọ́síná wàsùlásà wàyí ní fòtò aláfàwákì kọ̀ wáyídà. Ó ní mọ́síná fẹ́ méjì, wàsùlásà tàbí mẹ́ta, wàrúbáhà tàbí mẹ́rin. Ó ní wàhín ìfútù aláfàwákì kọ̀ wáyídà. Ó ní ṣùgbọ́n tó o bá lè ṣe déédéé, ẹyọ kan orí ẹ̀ ni kò fẹ́.
Ṣé ẹ ti gbọ́?
Suratu Nisa verse 4.
Ẹ ní ṣòfò, ọkàn yá balẹ̀, ẹ ní kírun àkíṣòfò, ẹ ní gbàdúrà gbànú. Ẹnìkan wá bí mi, ó ní tí báwo lọ ṣe ń ṣe déédéé. Mo ní tó bá lọ́sàn mẹ́rin, báwo ló ṣe máa pín? Ah, tó dẹ̀ níyàwó mẹ́rin, ọ̀ ó ló simple. Ó ní tóun bá ní ọsàn mẹ́rin, tóun dẹ̀ níyàwó mẹ́rin, òun á fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní wàá fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan, ò tí ì ṣe déédéé. Tó bá ní ọsàn mẹ́rin, tó ní ìyàwó mẹ́rin, wàá mú ọ̀bẹ, wàá mú ọsàn àkọ́kọ́, wàá gé sí mẹ́rin, wàá fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Wàá mọ́sàn kejì, wàá gé sí mẹ́rin, wàá fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Bó ṣe máa ṣe gbogbo ọsàn mẹ́rin. Ó ní kí ni reason? Mo nítorí pé tí àkọ́kọ́ bá kan, jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ó kan. Tí ìkejì bá dùn, jẹ́ kí gbogbo wọn mọ̀ pé ó dùn. Ṣùgbọ́n tó bá fún eléyìí lẹ́yọ kan, tó fún eléyìí lẹ́yọ kan, tó fún gbogbo lẹ́yọ kọ̀ọ̀kan, bóyá kíkan ẹ ló máa bọ́ sọ́dọ̀ eléyìí, tí dídùn yẹn wá bọ́ sọ́dọ̀ eléyìí. Ẹlẹ́wọ̀n káwọn obìnrin yìí, èmi ìṣe èrè nù wa gan. Ẹ gẹ́tì kan tí mo sọ yìí, ẹ lè máa ní kódà kó má sọ̀rọ̀, bó bá ṣe ṣe ojú, á ti mọ̀ pé lè tó mú dání dùn. Eléyìí tó wá mú kíkan dání, bó bá yẹjú ẹlòmíì dẹ̀ ya wèrè láwọn ibì kan náà. Àwọn obìnrin, gbà tí mò ń mu ọsàn yẹn, mo bójú jẹ́. Eléyìí ò bójú jẹ́, tọdún ẹ dùn. Baálé mi ò láìkì mi. Ṣùgbọ́n tó bá ṣe bí mo ṣe sọ yẹn, tí ó bá kan, ó jọ máa kíyèsí epo kan. Tó túmọ̀ sí pé àsìkò tó bá broke, jẹ́ kí gbogbo ọmọ pò broke. Kì í ṣe pé kó wá broke kíkan abẹ́ understand kẹjọ mu gàrí yẹn, kó a máa lọ máa yá owó torí pé o fẹ́ tẹ́ ìyàwó kékeré lọ́rùn. Ṣó ti yé? O ò ṣe déédéé o. Ó wá lọ mu jẹ̀dí, ó lọ mu alẹ́. Ah, seven rounds mo fẹ́ lọ lórí ìyàwó mi kékeré. Olórí ibu ni ọ ni, àbọ̀ fẹ́ ṣòfò ni. Ó wá dọ́dọ̀ ìyálé torí pé o ti ń do tipẹ́. Èyí ti dàgbà yá wa, èyí ti dàgbà ní láńlẹ́dí fi ló fi ju láńlọ́ọ̀dù lọ. Ìwọ ló fẹ́ kúkú òfò. Tó o bá ti lè tẹ́ wọn lọ, má wulẹ̀ fẹ́ wọn. Òótọ́ ọ̀rọ̀ ni, má wulẹ̀ fẹ́ wọn. So nǹkan tá à ń pè ní déédéé òun nìyẹn. Àdúrà wa.
Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé o. Tó kò wá ní jù báyìí lọ lórí ètò yìí fún tòní, fún ti sáà yìí. À ń lọ, à ń padà bọ̀, nítorí pé àwa ò fìgbà kan dáwọ́ iṣẹ́ dúró títí wá dìgbà míì táwọn tó máa wá sójú ìwòran yín pẹ̀lú àkọ́tun orú àwọn àṣàyàn ètò báyìí tó ní gbọ́gbọ́, tó dùn, tó máa jẹ́ kẹ́ enjoy day yín àti àwọn activities yín. Bàbá wo ló ń kí yín o. Ẹ ṣáà máa bí mi like, kẹ́ máa bá mi share, kẹ́ ẹ máa bá mi subscribe in multitude títí wá dìgbà míì tájọ máa pàdé. Ẹ yáṣẹ́ o.